Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, gbogbo ọmọ Yorùbá. Ọ̀dọ̀ọdún bí ṣe dáadáa la bá lé. Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni ẹ bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ọ̀gá àwọn ọlọ́pàá ni o ní ìpínlẹ̀ Kwara, ó ti jáde tán, ó ti jẹ́ kí gbogbo àgbáyé mọ ìdí tí àwọn ajínigbé tí wọ́n ṣe fẹ́ dẹ̀yìn ní ìpínlẹ̀ Kwara, ìdí tí àwọn ajínigbé yìí tí wọ́n fi ń jí àwọn èèyàn gbé ló ní mẹ́sàn-án mẹ́wàá tó fi jẹ́ pé ó dẹ̀ ń gbèrò sí i. Àṣírí ńlá ni Commissioner of Police yìí tí ó sọ, Ọ̀gbẹ́ni Adékìmí Òjó. Adékìmí Òjó ní orúkọ wọn. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, wọ́n ti jẹ́ kó yé wa o wípé ìdí tí àwọn agbésùmọ̀mí tí wọ́n fi ń gba tó fi ń gbèrò ní ìpínlẹ̀ Kwara, òun ni wípé àwọn agbésùmọ̀mí, wọ́n ní àwọn tí wọ́n máa ń fún wọn ní information ní ìlú yẹn. Ó yà yín lẹ́nu, ó shock èmi náà. Wọ́n náà ní àwọn tí wọ́n fún wọn ní information. Àwọn wo dẹ̀ ni wọ́n fún wọn ní information? Àwọn ọmọ Yorùbá náà ni o. Àwọn ọmọ Yorùbá, gẹ́gẹ́ bó ti ṣe láyé wa, ó ní wípé pé tán bá ti pe àwọn ará bíi, wọ́n máa fi owó, wọ́n máa fi tàn wọ́n. Wọ́n á ní pé má worry, a máa fún yín lóye báyìí. Ẹ kàn jẹ́ ẹ jẹ́ ká mọ àwọn tí wọ́n ní owó nílùú yìí. Ẹ jẹ́ ká mọ bí movement wọn ṣe rí. Ṣó yẹ kó máa lọ bẹ́ẹ̀? Gẹ́gẹ́ bí commissioner yìí ti ṣe sọ, ó ní pé lára àwọn tí wọ́n dẹ̀ bá jí, tán bá ti jí àwọn èèyàn gbé, pé instead kí àwọn tí òbí àwọn tí wọ́n jí gbé kí wọ́n wá sọ fún ọlọ́pàá pé ẹ wò ó, wọ́n jí ẹni báyìí báyìí gbé o, wọ́n jí àwọn èèyàn wa kan gbé o. Tó yẹ kí wọ́n wá sọ, wọn ò ní sọ. Instead, wọ́n máa gba ẹ̀yìn, wọ́n á lọ settle, wọ́n á lọ máa settle àwọn agbésùmọ̀mí yìí. Pé ṣùgbọ́n wọn ò ní blame wọn nítorí wípé àwọn agbésùmọ̀mí yìí, wọ́n máa ń fi ẹ̀rù, wọ́n máa ń fi sí ọkàn àwọn òbí àwọn tí wọ́n jí wọn lọ́mọ gbé. Wọ́n máa ń fi ẹ̀rù sí wọn lọ́kàn. Ẹ̀rù bíi wípé okay o, tẹ́ bá fi lè mọ̀ pé ẹ fẹ́ ká pa àwọn ọmọ yín tá a jí gbé, ẹ má ṣàsọ fọ́lọ́pàá o. Tẹ́ bá fi lè sọ fọ́lọ́pàá, tá bá dẹ̀ gbọ́ pé àwọn ọlọ́pàá ń wá wa, the next thing, a máa pa wọ́n dànù ní o. Ìdí rèé, ẹ̀rù tó ń bá ọ̀pọ̀lọpọ̀ rèé tó fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ò fẹ́ máa dá sí, wọn ò fẹ́ máa jẹ́ kí àwọn ọlọ́pàá bá wọn dá sí. Lára àwọn nǹkan tí Commissioner of Police Adékìmí Òjó tí wọ́n sọ rèé o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde tán, wọ́n sọ pé ẹ̀yin ọlọ́pàá tí yín gan pọ̀. Ẹ̀yin tó jẹ́ wípé tí wọ́n bá ti lè sọ fún yín báyìí o, most of time gan, ẹ máa ní kò sépo nínú mọ́tò àti lọ. Ìgbà míì gan pàápàá gan, ẹ máa ní pé kò kàn yín. Oríṣiríṣi náà làwọn èèyàn ti gbọ́. At the end of the day gan, owó yìí náà wọ́n máa gbà náà ni. So kí á ní kí wọ́n máa san fún yín fún oríṣiríṣi náà láti gbọ́. Ṣùgbọ́n bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ó ní pé ká kí gómìnà ìpínlẹ̀ Kwara, pé gómìnà ìpínlẹ̀ Kwara ò sùn. Àwa náà ṣáà ń rí bó ṣe ń lọ ná, ká tẹ̀ ká má parọ́, ká má jalè. Gómìnà ń ṣiṣẹ́. Gómìnà ló lọ bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ẹ wo, ẹ gbà mí, wọ́n ti ó ti sú mi. Lẹ́yìn náà, bàbá Bọ́lá Ahmed Tinubu wọ́n ṣe bẹbẹ. Lọ́wọ́ yìí, wọ́n oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ tán dẹ̀ mú àwọn ará bíi mọ́lẹ̀. Àní ká máa jó ká máa yọ̀ lórí ìyẹn náà. Gómìnà ìpínlẹ̀ Kwara, wọ́n ti jẹ́ ká mọ̀ pé bàbá yìí wọ́n ò ní dẹ̀yìn o. Pàápàá jùlọ àwọn ọ̀gá ọlọ́pàá yìí, wọ́n ti jẹ́ kí gbogbo ọmọ ìlú mọ̀ wípé àwọn máa make sure pé àwọn mú àwọn agbésùmọ̀mí, àwọn máa mú wọn balẹ̀. Ọ̀rọ̀ tán bá dẹ̀ fẹ́ sá lọ, àfi kán ya sá kúrò ní ìpínlẹ̀ Kwara ni o. Nítorí wípé àwọn ẹlẹ́ṣọ́ ààbò wọn ò sùn. Ara nǹkan táwa náà sọ rèé o. Nǹkan tá a fẹ́ kó máa ṣẹlẹ̀ rèé pé àwọn ẹlẹ́ṣọ́ ààbò ò sùn, wọ́n máa mú wọn ní lẹ́yọ kọ̀ọ̀kan. Àfi k'Ọlọ́run ṣàánú wa ni. Kwara State Police Commissioner Adekimi Ojo has said that kidnappings have been booming in the state because of the involvement of the informant and then the recruitment of young boys with a serious inducement by the kidnappers to source For victims. Ojo, who disclosed this at a press conference in Ilorin on Friday, assured that the command will not relent in its effort to fight the menace to a standstill in the state. According to him, about kidnappers recruiting people, yes, definitely they entice them. They have cheap money to give. That is what they do. They promise, they give, they entice them. We discovered that most of the problems security agents have in Kwara is that there are too much informants for the kidnappers. But we are not relenting on our efforts. We will fight them to a standstill, and then I want to plead with everyone to be security conscious now. The police commissioner explained that failure of relations and the families of abducted victims to inform the police of the development had denied the police of using the same device to track kidnappers across the country. The commissioner further noted that instead of informing the police of their dilemma for necessary actions, the relations and the families of abducted victims would be sourcing for money to pay the kidnappers. He said the problem is that when your word is in the hand of the kidnappers, the kidnappers will threaten you that if you tell police, they are going to buy the victim. So because of that, many people will not give police information. They prefer to secretly go and pay ransom without telling police. So that is why we are encouraging people to speak out, he said. Lọ́wọ́ yìí, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn lẹ́nu Commissioner of Police ní ìpínlẹ̀ Kwara. Wọ́n jáde tán, wọ́n ní pé ìdí rèé tó fi jẹ́ pé gbogbo ẹ̀ ó le koko. Ṣùgbọ́n tẹ́yìn náà tá a bá wò sọ́tún, tá a bá rò ó sósì, à á rí i pé kò ń ṣẹjọ́ àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni, kò ń ṣẹjọ́ àwọn èèyàn yìí, nítorí wípé ta ló máa lajú ẹ̀ lẹ̀ kí wọ́n pa àwọn èèyàn tiẹ̀? Ìdí tá a fi ń pariwo pé kí àwọn ìjọba kí wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Ní ìpínlẹ̀ Kwara, àwa ti pariwo títí pé bí wọ́n ṣe rán àwọn sójà tí wọ́n ṣe rán wọn lọ sínú igbó, àwọn ẹlẹ́ṣọ́ ààbò tí wọ́n rán lọ sínú igbó yẹn, kí wọ́n make sure wípé even 6 months gan àwọn yìí wà ń bẹ̀, because àwọn ará bíi ó ní bọ́n ṣe máa ń ṣe o. Tó bá ti rí i pé ó dàgbẹ́ ti gbàgbé ara yín, wọ́n á tún padà wá. Ṣùgbọ́n eléyìí ò ní jẹ́ ẹ̀tọ́ tàwa lágbára Elédùà. Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. A ò ní rí jù báyìí lọ lórí eléyìí, ẹ̀yin èèyàn wa. A ó máa bẹ̀ ọ́ ọbẹ̀ níbẹ̀ ṣọ àtẹlẹsẹ̀ abẹ̀nà wò. Ẹni tó bá lámábọ̀là ní dé bá kélédùà kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.